Ṣé wọ́n lọ sọ pé ìyá rẹ pa bàbá rẹ, bàbá rẹ pa ìyá rẹ?
Bẹ́ẹ̀ ni sà.
Sọ̀rọ̀ sókè.
Bẹ́ẹ̀ ni sà.
Lẹ́nu sí máìkì.
Bẹ́ẹ̀ ni sà.
Ìwọ lọ sọ pé bàbá rẹ pa ìyá rẹ?
Bẹ́ẹ̀ ni sà.
Bàbá rẹ pa ìyá rẹ?
Bẹ́ẹ̀ ni sà. Látìgbà tí daddy mi ti la.
Bàbá, bàbá dà, bàbá dà, má bọ̀ wá, jókòó.
Wọ́n nìyí.
Jókòó, jókòó. Ọmọ ìlú wo ni bàbá rẹ?
Ọmọ Ìbàdàn.
Ah! Ìbàdàn ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Mọ kẹrin wọ́n fẹ́ bú mi pa lálẹ́ yìí. Ẹ̀yin lẹ́mọ̀ ẹ mọ̀ bú mi o, èbú òṣò bó ló ṣe jẹ́.
Ọdún yìí náà ni gbogbo ẹ̀ ṣẹlẹ̀. Mẹ́mi máa báyọ̀ fọṣọ, wọ́n dẹ̀ máa báyọ̀ pọnmi tà. So bí wọ́n wá bí daddy mi ṣe mẹ́, tán bá ti báyọ̀ pọnmi, tán báyọ̀ fọṣọ, owó yẹn ni wọ́n máa fi ń fún wa lóúnjẹ. Ìgbà míì wọ́n á gba pure water mi, wọ́n á gba minerals àwìn, wọ́n máa máa tà á. Tówó yẹn bá ti wá pọ̀ lọ́wọ́ wọn, wọ́n máa lọ fún wọn ní owó ọjà tán gbà ní àwìn yẹn. So bí daddy mi ṣe dé ní àtẹ̀kọ́ ní àmọ́ṣẹ́ tán ṣe ní Èkó, wọ́n wá sọ pé ṣe báwọn ti sọ fún mẹ́mi, wọ́n dẹ̀ kí n fún mẹ́mi ní owó oúnjẹ. Wọ́n wá sọ pé ṣèbí àwọn ti sọ fún mẹ́mi wípé kọ́ má máa báyọ̀ fọṣọ, kọ́ má máa báyọ̀ pọn mi mọ́. Wọ́n wá mú ọjà wọn wá dànù, wọ́n wá mú owó ọwọ́ wọn, bọ́ ṣe fọ́ká sí títì nìyẹn. Mo wá rí pé mẹ́mi sáré fóònù, mo wá ní à níbo ni mẹ́mi sáré lọ báyìí? Mẹ́mi wọ́n wá fẹ́ sáré lọ pé ẹni tó ní títì yẹn pé à daddy mi tútù ti bẹ̀rẹ̀ o pẹ̀lú nǹkan tó ń ṣe báyìí. Bí daddy mi ṣe tẹ̀lé wọn nìyẹn, bọ́ ṣe gbé igi eléṣò dání nìyẹn. Gbogbo ẹlẹ́ẹ̀lẹ́ ló mọ̀, kò sí anybody tí ó mọ̀ lẹ́lẹ́ẹ̀lẹ́ yẹn. Bọ́ ṣe gbé igi eléṣò dání yẹn, daddy mi dẹ̀ là mọ́ wọn ní wájú bí wọ́n wá sá lọ. Bẹ́ẹ̀ mi kàn sọ pé kí n lọ wo mẹ́mì nìyẹn. Mo wá rí mẹ́mì tó ń fọwọ́ kórí, tó ń sunkún gidi gan, tó sọ pé ó ti sọ. Àmọ́ wá ní pé kí ló tẹ̀ fi fọwọ́ kan. Bí mo ṣe gbọ́ wọn kúrò, mo wá rí pé èṣò ni wọ́n láàmú wọn bẹ̀. Mo wá ní pé à kí ló dé tí kinní yóò fi yọ? Bí mo kàn ṣe bínú, mo kàn fagídí yọ kinní yẹn lẹ̀ jẹ́ wọ́n á yọ gidi gan mọ́. Èèyàn wá ní pé kí n tú ìró òdì wọn, wọn ò dẹ̀ wẹ́ ní tí mo wá tú ìró òdì wọn, mo wá fi so wọn lórí. Èèyàn kan ṣàbọ̀ aṣọ fún mẹ́mi pé kán wọ aṣọ yẹn. A ṣáà gbé wọn dé hospital. Akọ́kọ́ gbé wọn sí hospital UCH, wọ́n sọ pé àwọn ò lè gbà wọn. Bí wọ́n ẹ̀ dá bọ̀dá kan báyìí ṣe rí wa nìyẹn, bó ṣe help àwọn bá a gbé wọn lọ sí Jericho. Nígbà tán gbé wa dé Jericho yẹn, wọ́n wá bá wọn rán orí wọn yẹn tán. Bọ́n ṣe tún gbé wọn délé, daddy mi tún mú wọn, wọ́n tún ná wọn, wọ́n mú irin kan báyìí. Mo lè gbogbo nǹkan tó fi nà wọ́n ó wà nílé, mo lè lọ mú kinní yẹn wá. Wọ́n tún mú irin yẹn náà, wọ́n tún fi nà wọ́n ègè. Bẹ́ẹ̀mi mẹ́mi kọ́ lọ jókòó sí sọ́kà, wọ́n wá sọ pé ó tiẹ̀ ti sọ àwọn pé ṣé káwọn wá lọ para wọn ni. Mo wá ń bẹ̀ wọ́n pé à mẹ́mi má para yín, ṣe mọ́ àwọn family yín kọ̀ọ̀kan? Wọ́n sọ pé àwọn ò mọ anybody family àwọn, pé àwọn ti gbàgbé ibi táwọn ti wá. Nǹkan tí mẹ́mi sọ nìyẹn. Mo wá ń bẹ̀ wọ́n pé à mẹ́mi ẹ má sunkún mọ́, ẹ jọ̀ọ́, irú eléyìí ò ní ṣẹlẹ̀ mọ́. Mẹ́mi ṣáà ń sunkún ní alẹ́ ọjọ́ tí kìíní yẹn tún ṣe wọn. Mẹ́mi ṣáà ń sunkún sunkún, aṣáà ń bẹ̀ wọ́n pé kán jọ kí wọ́n má sunkún. Àtìgbà yẹn ni mẹ́mi wá ti ń ṣe bí ẹni tí wọ́n gbádùn mọ́, bí pé kán máa ṣe bí wèrè, kán máa rí nǹkan nulẹ̀, kán sọ pé iná ń jó nínú ilé, gbogbo ilé ẹ wá wò nǹkan o, iná ń jó nínú ilé. Bí kí mẹ́mi máa pariwo kiri, kán máa pọn ọmọ sẹ́yìn, kán máa gbọ́n ọmọ sáré kiri, kán máa fa àbúrò mi dání, kán máa sáré kiri pé nǹkan báyìí ṣẹlẹ̀. Àtìgbà yẹn bí mẹ́mi kàn ṣe gan mọ́nu ilé nìyẹn.
Mo ń bọ̀. Bí mọ́mì ṣe ṣe kí ni oníwọ̀n gan mọ́nu lé?
Bí mẹ́mi ṣe gan mọ́nu ilé, eyín wọn ti gan, ara wọn ti gan mọ́lẹ̀lẹ̀. Àwa mú nǹkan tá a fẹ́ ṣe máa ti pé gbogbo àwọn èèyàn, báwọn èèyàn ṣe pé onímọ́tò wà nìyẹn pé ká gbé wọn lọ sí, ká gbé wọn sínú mọ́tò, ká gbé wọn lọ sí hospital. Bá ṣe gbé wọn dé hospital yẹn, wọ́n fẹ́ gbà wọn lọ́wọ́ wa. Àwa bẹ̀ wọ́n pé kó jọ pé èló lẹ máa gbà. Wọ́n sọ pé àwọn máa kọ̀ fún wọn ní omi lásán, pé ká lọ mú 12,800 wá. A ṣáà ń wá owó tá fi fún wọn ní owó yẹn, a ṣáà ń tọrọ owó tọrọ owó ta tó rí owó yẹn san. Bí wọ́n ṣe dé nìyẹn, wọ́n wá lọ sọ́yà àkáǹtì, wọ́n wá lọ gbé 8,000 wá. Bí ẹ̀gbọ́n mi yìí bó ṣe ń ṣe wàhálà tó ń tọrọ owó, tó ń kọ wọnú òjò, tó ní ẹjọ́ ẹ fún mi lówó, bí daddy kan ṣe rí nìyẹn, lọ́kó 12,000 fún. Bá ṣe kó owó yẹn, àwa kówó yẹn dé hospital yẹn kó tó lè gbà wá. So èèyàn àmọ́ ẹni tó fún
Ẹ̀yin èèyàn wa lórí TikTok, ẹ dákẹ́ cry emoji, ẹ jọ̀ọ́, ẹ má lo cry emoji. Ẹ tún dé lálẹ́ yìí, ọwọ́ yín ya sí cry emoji. Ẹ fojú sunkún, ẹ má fọwọ́ sun. Ó yá.
Bí daddy mi ṣe ẹ̀dá, èèyàn kan wá sọ fún wa pé àwọn fún daddy mi ní 50,000, pé bó jẹ́ pé bá ṣe dé hospital yẹn, wọ́n sọ pé a gbọ́dọ̀ lọ ṣe test fún wọn, pé tá a bá ṣe test fún mọ́ mi, ipe nǹkan mi lè ṣẹlẹ̀ sí wọn. Wọ́n dẹ̀ fún wọn 50,000 pé kó lọ fi ṣe test. Wọ́n wá mówó yẹn, wọ́n wá nà jẹ. Nǹkan wá ṣe kíní ìyẹn ti lọ́ngbà yẹn o. Bó ṣe ṣẹlẹ̀ ní àná yẹn, èmi ń kọ́ṣẹ́ hairdresser.
So mo wá lọ sọ́dọ̀ ọ̀gá mi. Ọ̀gá mi, mo wá sọ gbogbo àlàyé yẹn fún ọ̀gá mi. Ọ̀gá mi wá sọ pé à, bóyá kí n gbé ọbẹ̀ yìí lọ, bóyá wọ́n lè rí nǹkan fi jẹ́. Bí mo ṣe fẹ́ wọnú ilé báyìí, daddy mi dúró sẹ́nu ọ̀nà, wọ́n sọ pé mi ò gbọ́dọ̀ wọlé. Mo wá ní àkí ló ṣẹlẹ̀ tẹ́ fi jẹ́ kí n wọlé? Mo ṣáà fi agídí wọnú ilé yẹn. Wọ́n wá sọ pé kémi gbé ọbẹ̀ yẹn sílẹ̀, pé kí n má jí mẹ́mi. Nígbà tí mo wọnú ẹ̀gbẹ́ báyìí lọ fi sùn, bó kàn ṣe dalẹ́ ni ẹ̀ pé wọ́n ṣe bí wọ́n ní pé kí n má wọlé. Mo dẹ̀ béèrè lọ́wọ́ àwọn àbúrò mi, àwọn àbúrò mi mẹ́ta pa, kí ló ṣẹlẹ̀ tí daddy mi fi sọ pé kí n má wọlé o? Wọ́n sọ pé àwọn ò mọ anything tó ṣẹlẹ̀, pé bọ́ ṣe ní pé káwọn náà bọ́ta nìyẹn o. Bó kàn ṣe di alẹ́, mo kàn ní pé à, jẹ́ kí n tiẹ̀ wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ wò ní inú ilé yìí tán fi sọ pé kí n má wọlé. Bí mo ṣe rí àwọn àbúrò mi tó sun passage yẹn, mo ní kí ló tẹ́ fi sun passage? Ó ní daddy mi ló lé àwọn bọ́ta pé káwọn sun passage. Bẹ́ẹ̀ mi kàn ṣe sọ pé kí n wọlé wò, mo tẹ̀ wò bóyá òtútù ló mú mẹ́mí nígbà tán sùn báyìí. Mi ò mọ̀ pé wọ́n ti kú. Wọ́n wá gbé òkúta sìmẹ́ǹtì, wọ́n gbé sí wọn lábẹ́ ẹsẹ̀, wọ́n gbé yọ̀ sí wọn láyà, wọ́n wá fi ìborùn, wọ́n wá fi bò wọ́n ní ara mọ́ ojú, wọ́n wá fi kinní sí wọn ní imú àtẹ̀tí, ìtọ́ wá ń jáde lẹ́nu wọn. Bẹ́ẹ̀ mi kàn sì sọ pé bóyá òtútù ló mú ọ, kí n ṣí ìborùn yẹn, kí n mú romi, kí n fi dàbò wọn lára. Bí mo ṣe ní pé kí n ṣí nìyẹn, mo bá yí pé òkú rèé o, tí mo sáré kiri, tí mo bí mo ṣe pàdé wọn nìyẹn. Wọ́n wá sọ pé tèmi ò bá fẹ́ fojú sunkún ọmọ, táyé tèmi ò bá fẹ́ bàjẹ́, tèmi bá lọ ro ẹjọ́ àwọn kiri pé òkú wà nulẹ̀ tó kú síbẹ̀, páwọn máa pè mí bí ìyá tèmi náà ṣe kú. Nǹkan tó sọ nìyẹn. Ó wá di alẹ́ àná, wọ́n wá ń fi àdá lé èmi àti ẹ̀gbọ́n mi níbi tó ti fàdá lé mi, ibi tó ti fẹ́ mú mi dání báyìí, tó fẹ́ fà mí láṣọ, ibi báyìí ni aṣọ mi ti Mo lè mú daddy, mo lè lọ mú àdá yẹn wá nínú ilé níbi tó fi sí àdá tó fi ń lé wa yẹn.
Ṣé wọ́n fàdá lé yín lóòótọ́?
Wọ́n mú àdá, wọ́n fi ń lé wa kiri àdúgbò. Nígbà tó wá ń lé wa tán, àwa mọ ibi tán lọ lálẹ́ ọjọ́ yẹn. Táwọn èèyàn bá ti rí wọn pé àjẹjẹ, kí ló ṣẹlẹ̀? Wọ́n máa sọ pé nǹkan kan ò ṣẹlẹ̀, ẹni tí ò ṣẹlẹ̀, ẹni tí ò ṣẹlẹ̀. Wọ́n ṣàní pé ká máa wọnú ilé wa sùn. Àwa lọ sí ọ̀dọ̀ neighbor wa, wá bẹ̀ wọ́n pé à, daddy ẹ̀, mummy, ẹ̀ jọ̀ọ́ o, ṣé a lè sùn passage yín tí ilé òfin mọ́tà tiẹ̀ wá bí tí wọ́n tiẹ̀ ti máa help wa o? Òkú yẹn dẹ̀ wà nínú ilé, ó wà nínú ilé. Àtọ̀sán àná ni kinní yẹn ti ṣẹlẹ̀ tí wọ́n fi sọ fún wa, tó dẹ̀ sá lọ ní alẹ́ àná yẹn. Wọ́n wá fòkú lẹ̀ sínú ilé, wọ́n dẹ̀ mọ̀ pé èmi máa wá nulẹ̀ ipe màá rí òkú yẹn o. So àtọ̀sán àná ni kinní yẹn wá ti ṣẹlẹ̀.
Ó wá sọ pé wọ́n ti sin mummy.
So àwa jí láàárọ̀ ìgbà yẹn, a jí láago 5, òjò sì rọ̀ ní ìgbà yẹn. A ṣàtọrí bọnú òjò àti ìwẹ̀ látàárọ̀ bá ṣe wà yìí, àdẹ̀ tí fi anything kọ ẹnu bá ṣe wà yìí. Bá ṣe ń sáré kiri làwọn èèyàn wá ní pé àkí ló ṣẹlẹ̀? Àwa ṣàlàyé fún wọn. Bí mummy kan báyìí ṣàṣe fún wa ní 5,000, wá júwe ibi báyìí fún wa pé ká wá sí ibi bíbáyìí o, pé a máa rí ìrànlọ́wọ́. Bá ṣe ní pé ká wá síbí ni àwọn daddy yìí, bóyá bí àwọn mẹ́ta àtàwọn àǹtí kan náà, wọ́n tẹ̀lé wa. Wọ́n ṣàdélé, a rí pé ká tó délé, wọ́n nípa àwọn ti sin òkú tó jẹ́ kí a fojú wa méjèèjì rí nígbà tó ń sin òkú yẹn. Agídí gan ni àwọn daddy yìí fi mú wọn wá tó fẹ́ wá síbi bíbá yìí, tó jẹ́ pé kò ń ṣèjọ àwọn aráalé náà rí wọn nígbà tó ń sin òkú sẹ́ńkùlé. Wọ́n ń sin òkú yẹn, wọn ò jẹ́ ká rí nígbà tó ń sìn. Wọ́n wá rẹ́rìn. Àwọn dẹ̀ ló pa wọ́n. Àwọn ni tí wọ́n bá la kinní yẹn mọ́ wọn, kinní yẹn ò ní ṣẹlẹ̀ sí wọn. Àwọn dẹ̀ ló pa wọ́n. Àǹtí mi náà tó dàgbà, wọ́n lọ lé wọn kúrò nílé. Àwọn gbà tó lé wọn kúrò nílé, làǹtí mi lọ lóyún, tó wá bímọ sílẹ̀. Wọ́n tún sọ pé kọ́ gbọ́mọ yẹn lẹ̀, wọ́n tún lé wọn lọ ègé. Àtìgbà yẹn àwa tí rí àǹtí mi mọ́ báyìí. Wọ́n wá sọ pé ẹ àǹtí mi ò sí Nàìjíríà. Mo wá sọ fún ọ pé sẹ́yìn lẹ mú wọn kúrò Nàìjíríà tẹ̀ fi sọ pé wọn ò sí ní Nàìjíríà.
Kí lórúkọ àǹtí ẹ̀ yẹn?
Dúpẹ́.
Dúpẹ́, Dúpẹ́ kí ni?
Bẹ́ẹ̀ni. Olúmi kan.
Dúpẹ́ Olúmi.
Bẹ́ẹ̀ni sà.
Olúmi kan.
Bẹ́ẹ̀ni.
Mo sẹ́yìn náà jẹ́ Olúmi kan.
Bẹ́ẹ̀ni, ga surname fa dad mi.
Adéjàre lórúkọ ẹ̀.
Surname dad mi.
Ní Olúmi kan.
Bẹ́ẹ̀ni.
You are not from Ibadan.
I'm from Opoyosa. My grandfather built out at Opoyosa, Agbule Ajala Rurusa.
Ẹ̀sìn wájú Olúmi kan. Ìbàdàn wo ló ń jẹ́ Olúmi kan?
Mi ò lè parọ́ fún ẹ. I have my brother. Mo ní àwọn ẹ̀gbọ́n dáadáa.
Ìbàdàn ẹjọ́ Olúmi kan. Ìbàdàn wo?
Ọmọ òpó ni mí sà.
Gbogbo àwọn ẹ̀gbọ́n wọn ló ti bájà tán, tó jẹ́ pé ẹ̀gbọ́n wọn kan kò like wa mọ́, tán ti bájà tán, tó jẹ́ pé tán bá lọ ilé ẹ̀gbọ́n wọn, wọ́n lè máa fẹ́ fìgò fọ́ ẹ̀gbọ́n wọn lórí.
Ọmọ Ìbàdàn ni mí.
Tẹ́ bá wọnú ilé gan báyìí, ẹ lè rí gò, tẹ́ máa rí gò trọ́fì bó ṣe pọ̀ nínú ẹbẹ̀ lọ́wọ́ àwọn daddy yìí tó tẹ̀lé wa lọ.
It's alright.
Agídí gan ló fi mú wọn dé bí wọ́n fẹ́ wá síbí báyìí.
Ó yá, ó tó, jẹ́
Kò sí anybody tí ó mọ̀ wọ́n lẹ́lẹ́ eléyìí pé.
Jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu tiwọn náà. Ẹ káalẹ́, bàbá.
Ẹ káalẹ́ sà.
Orúkọ yín?
Orúkọ mi ni Adéjàre Olúmikàn. Àwọn èèyàn máa ń mí sí Jẹ́jẹ́ Ànàbì lẹ́lẹ́lẹ́ àti lẹ́kọ̀ọ́ ní Island.
Iṣẹ́ kí lẹ̀ ń ṣe?
Iṣẹ́ àwọn tí wọ́n máa ń tẹ̀lé àwọn ẹnjìníà kọ́ ilé ni mo máa ń ṣe sà.
So iṣẹ́ kí lẹ̀yin ṣe lẹ́yìn ẹnjìníà tẹ̀ ń tẹ̀lé? PA engineer ní?
Irọ́, mi ń ṣe PA engineer.
Iṣẹ́ kí lẹ wá ń ṣe?
Mo máa ń bá wọn ṣiṣẹ́ ilé dẹ́múdẹ́, máa ń bá wọn mójútó site.
Iṣẹ́ kí lẹ̀yin ṣe nídìí iṣẹ́ ilé tẹ̀ ń ṣe? Bíríkìlà ní ni? Kápẹ́ńtà?
Ẹ mo máa ń ṣe bíríkìlà, mo dẹ̀ tún máa ń bá wọn mójú, mo máa ń bá wọn ṣọ́ site.
Ok, security.
Bẹ́ẹ̀ ni sà, mo lọ́gà.
Ó sì ń yé mi bọ̀ ni. Labour gan lẹ máa ṣe?
No, ẹ mo Mo tún mo máa ń ṣe labour náà, but mo tún máa ń ṣe àmì personal work tèmi náà fúnra mi sà.
Labour ni. What are the personal works you used to do?
Bí nísìnyí tẹ́ àwọn ọ̀gá mi bá ti ra ilé, tán bá ti rà, tán bá ti fẹ́ wo, tán nídìí irin ibẹ̀.
Ẹ yọ, ẹ máa bá wọn yọ irin yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Ok, personal work náà nìyẹn. Ok, bó ló ṣe jẹ́?
Ẹ ṣé gan, Dad. Ó ṣẹlẹ̀ wípé lóòótọ́ ìyá èmi ni mo fẹ́ yàwó mi láti Èkó, ó dẹ̀ bí ọmọ mẹ́ta fún mi lẹ́kọ̀ọ́, but to short the story short.
Ẹ ẹ alẹ́ síbẹ̀ náà, to short the story cut.
Ok, ẹ má bínú, daddy. So Adébàdàn, ìgbà tá Adébàdàn ní.
Nítorí ìyàwó yín kú yẹn?
Àárọ̀ àná, ìgbà tí mo gbé lọ.
Excuse me, you have to hold on for now. Àná níyàwó yín kú?
Àárọ̀ àná ni sà, ìgbà tí mo gbé lọ sí.
Àná mi ti ẹ̀ béèrè gba ẹgbẹ́ lọ, mo kàn rí i pé ẹ̀rín yẹn dùn, ẹ̀rín yín tún dáa gan jẹ tí ìyàwó ẹ̀ wà láyé lọ. Ẹ̀rín wù yín rí gan.
Dad, ọlá pé irọ́ Mi happy, ọlá pé irọ́ tó ń pa mọ́ mi.
Are you happy? Ló jẹ́ ẹ mọ́ rẹ́rìn tó báyìí.
Because mi mọ̀ kọ́ tí mo tún fẹ́.
Bẹ́ẹ̀ ni nà ẹ tí ìyàwó ẹ̀ kú tẹ́ tó yẹ kó máa rẹ́rìn.
Wàhálà. So dad, ó ṣẹlẹ̀ pé.
Èké ànábì àbí?
Ah, jẹ́jẹ́ ànábì.
Jẹ́jẹ́ ànábì.
Mo wà ní ibiṣẹ́ ní last 3 weeks ni mo wà níbi iṣẹ́. Mo ṣáà rí i pé wọ́n ń pè mí kíkankíkan. Mo wá wò pé kí ló ṣẹlẹ̀. Mo wá gbé kọ́ yẹn because bàbá òyìnbó tó wà lẹ́gbẹ̀ẹ́ lé wa, òun ni wọ́n máa ń pè mí. So tí bá ti pè, tí bá dẹ̀ fẹ́ fún wọn lówó náà, ẹ ó ní woman kan ní ẹ̀gbẹ́ Testimony tí màá send owó yẹn sí, màá wá ní kí wọ́n pè é lè kó lọ gbà á tí. So wọ́n ṣáà pè mí jọ Sátidé yẹn. Mo dẹ̀ ń ṣiṣẹ́ lọ́wọ́, mo dẹ̀ ń ṣiṣẹ́ lọ́wọ́ níjọ́ Sátidé yẹn. Mo wá try láti ṣiṣẹ́ yẹn tán. Èmi àtọ̀gá mi lájọ dé Benjamin. Ọ̀gá mi ní kí n máa lọ́lé. Ọ̀gá mi àwọn sọ wọ́n lọ́lé tiwọn. Ìgbà tí máa délé ní bí ọwọ́ bí nǹkan bíi 10:30 to 11, mo bá ìyàwó mi tó ti gan mi bá àwọn méjèèjì yìí lọ́dọ̀ ìyàwó mi. Even though gan four to the last àti last born mi bá ọmọ tí ọmọ mi bí, first born mi bí, òun nìkan ni mo wá bá lọ́dọ̀ ìyàwó mi, tó wá ń wo ìyàwó mi báyìí, kò lè ṣe kankan. Èmi náà wá sáré ṣùgbọ́n pé kí ló ṣe, ó ti gan, ó tiẹ̀ ti collapse. Ah, mo ṣe sáré lọ pé máṣíìnì yẹn, bàbá òyìnbó tí mo máa ń pè wọ́n lẹ́gbẹ̀ẹ́ lé wa, àwọn náà wà ń bẹ̀. Mo sáré lọ pé bàbá yẹn pé kán wá help mi. Oyè yín, wọ́n ṣàwá help mi, àgbè sí orí ọ̀kadà lálẹ́ ọjọ́ yẹn. Hospital mẹ́ta la gbé dé tí wọ́n ti gbà àwa ẹnìkan.
Hospital kìíní?
Ọ̀dọ̀ Màmá Títí.
No kọ hospital yẹn.
Màmá Títí la máa ń pè.
Hospital kejì?
A gbé lọ sí Unity.
Hospital kẹta?
Ẹlẹ́lẹ́ Center.
Níbo náà ti wá gbà?
Wọ́n gbà ní West Wing Hospital ní àti máa lọ ológun ẹ̀kọ́ ibi ọjà ẹlẹ́lẹ́ yẹn, ọ̀nà side orí ọlá ní hospital yẹn wà. Wọ́n ṣàwá gbà pẹ̀lẹ́bẹ̀, wọ́n jẹ́ ká wọlé. Wọ́n tètè fún ní treatment. Wọ́n sọ pé màá deposit, táwọn bá fẹ́ treat ẹ, pé màá deposit 50K. Ah, àyà mi já pé 50,000. Mo ṣáà bẹ̀ wọ́n pé kán jọ nítorí Ọlọ́run, mi ì fẹ́ jẹ́ kí ọmọ ilẹ̀ yìí kú, ìyàwó mi ni, something like that. Wọ́n wá lọ pé doctor wá fún mi lókè. Ìgbà tí doctor dé, doctor náà sá sẹ́yìn, ó wò báyìí.
Ọmọ mélòó lọmọ ẹlẹ́yìn bí fún yín?
Márùn ni sà. So doctor náà dé, ó sá sẹ́yìn, ó wò báyìí, wọ́n fẹ́ attend sí i. At the end of the day, doctor ṣáà lọ kọ ìwé kan nínú anybody. Wọ́n sọ pé ń ṣe nǹkan lóòótọ́, ẹgbẹ́ mọ́tò ẹgbàá wọn wò báyìí níjọ́ Sunday ní last month yẹn. So ah, mo wá wò báyìí pé wẹ́ẹ́ a lè rí.
Last month?
Yes, going to ending. Mo wá wò báyìí pé a lè rí Alhaji ẹ Yẹ́misí, jẹ́ ká máa lọ.
A ṣáà lọ́lé. Ìgbà tá a délé, mo rí ara ìyàwó mi pé ó ti balẹ̀, omi tí wọ́n fà fún yẹn ó ti balẹ̀. Mo wá ń jẹ́ kó máa yé ẹni pé ẹ jọ̀ọ́, ẹ má yẹ ká fi ebi pa woman yìí mọ́ o. Tá a bá tiẹ̀ tí ì rí treatment oògùn, ẹ jẹ́ kó jẹ́ kó máa jẹun, kó dẹ̀ máa mú mi. So at the end of the day, ó wá wọ̀ lára ibi tí sickness yẹn ti ń wọ̀ lára nítorí pé kò rógùn lò. Mo wá sọ fún ọmọ mi pé wá, bí mo ṣe wà ní mo wà yìí o, kò sí nǹkan kan mọ́, mo ti gba salary mi, ó yẹ mi ì dẹ̀ tí ì padà lọ sí ibi iṣẹ́ láti gbà yẹn, going to a month and a week báyìí tí mi ti padà lọ sí ẹnu iṣẹ́. So mo wá jẹ́ kó yé pé wò ó, mo wá jẹ́ kó yé.
À ń gbọ́ yín jàre.
Mo wá jẹ́ kó yé ọmọ mi wípé ó dàbí pé a máa lọ tún rí aláàjì padà o, but nǹkan tó ṣẹlẹ̀ ni pé a ní fi ẹsẹ̀ lásán rìn lọ, jẹ́ ká gbé mọ́mí ẹ̀. Change kan dẹ̀ wà lọ́wọ́ mi bíi 15K. Ìgbà tí máa lọ gbé mọ́tò, onímọ́tò lóun máa gba 7,000. Mo ní no problem, ibi tá à ń lọ náà, àánú náà ni a lọ rí gbàǹbẹ̀. Wàhálà yẹn gbàtà á dẹ̀ dé bíbá gbé, mo gbé ìyàwó mi, mo gbé wá sí bíbá ẹ̀.
Ẹ̀yin àti ta ni?
Èmi, òun àti ìyàwó mi. Mo gbé wá, mo dẹ̀ ṣe gbé dé, mo máa mọ́tò yẹn park. Bó ṣe park, ó ti sọ fún mi pé kí n má dóhùn dúró tẹ́lẹ̀, ìyẹn onímọ́tò yẹn. Mo kọ̀ sáré gbéyàwó mi kúrò ní mọ́tò, mo wá gbé báyìí, mo wá gbé dání. Wọ́n wá jẹ́ kó máa yé mi pé kì í ṣe báyìí, kí n dá padà, kí ah. Mo wá ní ẹjọ́, ẹ ràn mí lọ́wọ́, aláàjì ni mò ń wà, ẹjọ́ torí Ọlọ́run, mi ìfẹ́ kó kú ni, ẹjọ́. Wọ́n ṣáà tẹ́tí mi pé kí n gbé sínú mọ́tò yẹn pa. Wọ́n ti dó ní mọ́tò yẹn dúró, onímọ́tò náà ti ń kọ́ mi lójú. Mo wá gbé sínú mọ́tò, mo wá gbé padà lọ. Onímọ́tò yẹn ó ní mo ti dóhùn dúró, ó fẹ́ gba 10,000. Mo ṣáà fi agídí fún ní 8,000, wá jẹ́ 15,000 tí mo fún. Mo wá wò pé ah, owó tí mo wé sí láì rí aláàjì, ah, kò dáa o. Mo ṣáà wá filẹ̀, ó wà nulẹ̀, ó yẹ yín. Mo wá wò pé wẹ́, níjọ́ tí aláàánú bá dé, a máa rí àánú, a máa tọ́jú ẹ̀. Mo ṣáà jẹ́ kí ó máa jẹun, mi ì jẹ́ kí wàhálà kankan ṣẹlẹ̀ sí. Mo wá máa ń jẹ́ kó yé eléyìí pé wá o, mo wá jẹ́ kó yé Yẹ́mi sí mi, second born mi rèé, pé wá jọ, ìwọ náà ó sì ń try eléyìí, ó ń kọ́ṣẹ́, jọ má jẹ́ kébi pamọ́ mi ẹ̀ o, jọ nítorí Ọlọ́run, nítorí pé èmi náà máa wá nǹkan tí mi lọ bí iṣẹ́ bọ̀, máa wá nǹkan tí ẹ̀yin náà máa jẹ. Mi ṣáà lè máa tọrọ owó fún ẹni tó sùn àti ẹ̀yin pé ẹ fẹ́ jẹun. So ẹ jẹ́ kí n wá nǹkan. Ẹ̀yin kẹ̀dẹ̀rẹ́, ẹ lọ́ọ́ máa fìyà yín gbowó, wọ́n máa sọ fún mi, ẹ̀ẹ́dẹ̀ tún ní kówó yẹn délé, but mi kíá, mo ṣáà ń ṣe tèmi. Ó wá ṣẹlẹ̀ pé ó wá di ní àná, ó lọ pọn mi, òun náà ó lọ gbálẹ̀ ní iwájú ilé wa, ní ilé àwọn bàbá ẹlẹ́fọ̀. Ọ̀sẹ̀ kan níjọ́ Friday ló gbálẹ̀ yẹn tán. Ó wá ẹ̀kan tí wá fún lówó, wọn wá fún lówó, ibi dẹ̀ ń pa ayẹ, èmi ò dẹ̀ ní change. Màmá bẹ́ẹ̀lì sọ̀rọ̀, ó máa gbẹ́rùn, ó máa ṣàn mí, eléyìí náà ó máa ń ṣàn mí ni. Màá wò pé wẹ́, no problem. Mo wá mú dandan pé lọ gbowó yẹn ká tiẹ̀ fi tọ́jú yẹ kí yẹ fi jẹun. Ìyẹn ní àárọ̀, ní alẹ́ ìjẹta. Ó wá di ní àárọ̀, mi mọ̀ pé ìyàwó mi gan ó ti ṣe tán. Ó wá sọ pé òun fẹ́ ṣeré jáde.
Ní ìyàwó yín?
Ẹ láago 4 tí mo jí wọn, mo jí eléyìí, mo jí eléyìí pé kán wá lọ pọn mi. Eléyìí máa ń ṣagídí pé òun ò ní pọn mi, ó yẹ kì í gbálẹ̀ inú ilé gan bó ṣe wà. Eléyìí wá gbé báf, àbúrò ẹ̀ náà gbé báf. Ìyàwó mi wá dìde, mo wá níbo ló ń lọ? Ẹ̀mí mi ṣáà ní kí n tẹ̀lé. Mo wá tẹ̀lé dé títì, ó wá jókòó sẹ́gbẹ̀ẹ́ títì, ó wò wá tá a fi pọn mi tán, tí mo gbérò àwọn ilé tí mo tún lọ fi sọ̀ wọ́n lé. Ìgbà tí mo lọ sọ̀ wọ́n, mo wá padà wá pẹ̀lú ilé. Ìgbà tá a fẹ́ máa lọ́lé, ó wá yà níbi tí èlé ti fẹ́ gbowó. Mo wá ń kí fún pé ah, kí ló dé tó máa wá yà níbà? Ó ní kí n fòun lẹ́jọ́. Ah, ó ṣàwárí, ó ní kí eléyìí kan lẹ̀kùn ẹnìyẹn, ó wá jáde. Ẹnìyẹn wá bá sọ̀rọ̀ pé kó má bínú, pé kóun tó jáde ní àárọ̀ àná yẹn, òun máa fi 1,000 yẹn, òun máa fún labour òun kan. At the end of the day, kò wá fún labour yẹn. Ìwọ dẹ̀ ti lọ sí school, èmi dẹ̀ ti sáré gba ọ̀dọ̀ ọ̀gá mi lọ bóyá mo lè rí change gbà lọ́wọ́ ẹ̀. Ìgbà tí mo rí change tèmi náà máa dẹ̀ fi dé padà, mo ti báyàwó mi pẹ̀lú first to the last born mi.
Tí yẹn tiẹ̀ ti ń sáré bọ̀, níbo ló ń lọ? Ó lé mi lòún wá bọ̀, kí ló ṣẹlẹ̀? Ó ní kí wá wo mọ́mí òun bó ṣe ń ṣe. Bí mo ṣe sáré nìyẹn. Ìgbà tí màá dé ọ̀dọ̀ ìyàwó mi, ìyàwó mi ti ń potọ́, ó ti ń gan báyìí. Bí mo ṣe sáré pè nìyẹn, "Mọ́mí Dúpẹ́, mọ́mí Dúpẹ́." Mo ṣáà ó wálẹ̀, ara ẹ̀ wálẹ̀. Mo wá sáré lọ sí títì ní garage, mo lọ bá Mọ́gàjí Ìbíkúnlé, òun ni chairman wọn lẹ́lẹ́yẹlé. Mo wá lọ bẹ bàbá yẹn. Bàbá yẹn wá wá mọ́tò fún mi. À ń pe dírẹ́bà yẹn ní Ejò. Àwa gbé, dírẹ́bà yẹn bá mi gbé, èmi náà ni mo gbé nǹkan mi pẹ̀lú òun náà ni. No, àwọn ti lọ school, àbúrò wọn, fourth born mi. Mo wá gbé, èmi náà ni mo gbé. So àwa dé Babalẹ́gbà hospital, state tó wà ń bẹ̀. Wọ́n rí báyìí, wọ́n ò gbà, wọ́n ní máa lọ Jẹ́ríkò. Mo gbé dé Jẹ́ríkò, Jẹ́ríkò náà rí báyìí. Mo tẹ̀ ti gbé sórí wíṣà pé kí n ti wọlé kó sáré. Jẹ́ríkò wo báyìí, Jẹ́ríkò kọ̀ sọ pé UCH. Ah, mo wá bẹ́ wọn, mo dọ̀bálẹ̀ pé mi ń lówó UCH, olówó ló ń lo ẹjọ́ test lásán mi tí ì rí ṣe. Ẹ tó wá ní máa lọ sí UCH, kọ́ wá lọ rí test, kọ́ máa sọ pé 500,000, 1 million. Ah, mo wá jẹ́ kó yé dírẹ́bà yẹn pé jọ máa gbé mi padà sílé. Nígbà tó gbé mi padà sílé, bó ṣe gbé mi padà sílé báyìí, tí dírẹ́bà yẹn, mo tẹ̀ ọkàn wò, because dírẹ́bà yẹn sunkún gidi gan, ó sunkún gidi gan. Mo wò báyìí, mo ní kí ló ṣẹlẹ̀? Kò sọ wọn kọ fún mi. Mo wá gbéyàwó mi wọlé. Ìgbà máa gbéyàwó mi wọlé, èmi àti ẹ̀ náà lájọ wà nínú ilé pẹ̀lú last one, fourth to the last yẹn, pẹ̀lú ọmọ ọmọ mi lájọ wà nílé. Aṣáà ń treat ẹ̀. Bẹ́ẹ̀ ni mo lọ po kókó gbígbóná wípé kó lè mú, mo po tíì kó lè mú gbígbóná, kò mú. Ah, mo wá wò báyìí pé kí ló ṣẹlẹ̀. Mo wá sọ fún ọmọ mi pé kó lọ bá mi pe ọkùnrin méjì sí mẹ́ta wá, wípé bóyá tán bá dé, a máa rí i, ó máa survive. Ìgbà tí ọmọ mi máa lọ tó máa dé, obìnrin ló pè wá, àwọn aláriwo. Mo ní à kì í ṣe ẹ̀yin, mo ní ọkùnrin ní kó pè wá, ẹ̀yin ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Mo lé wọn jáde lóòótọ́, mo lé àwọn obìnrin yẹn jáde. Ó wá ku èmi nìkan pẹ̀lú ọmọ mi. Àṣà ń dù ó yẹ yín. Ẹ̀ẹ̀kan náà ó kọ̀ wálẹ̀ ni, ó dákẹ́ sí mi lọ́wọ́. Kì í ṣe èmi mo pa. Ẹ̀yin tẹ́ bá tẹrùn wọn nú dáadáa, ẹ̀ wọ́n máa jẹ́wọ́, because irọ́ náà ń pa tẹ́lẹ̀. Ògógóró ló pa ìyàwó mi. Mo dẹ̀ máa ń sọ fún eléyìí, máa ń ra fún na. Ìyàwó mi sick, ìyàwó mi sick, ẹ̀ á fún wọn lówó wípé kán lọ ra ògógóró wá fóun.
Ọgbọ́n ilé ìwà ara.
Ẹ̀
Èmi tiẹ̀ fẹ́ sọ̀kọ̀ ọ̀rọ̀ tó sọ yẹn, wọ́n parọ́ kan bẹ́ẹ̀, wọ́n sọ tòótọ́.
Daddy, daddy, taste.
It's alright.
Test wà ní ṣe bí àwọn ẹ̀gbọ́n yẹn ṣe wá bá mi lé, mo kọ̀ wò, ah, kí ló ṣẹlẹ̀?
Later,
Mo ní kí ló ṣẹlẹ̀? Wọ́n wá ní àti àgídìgbò ni. Mo wá calm down. Wọ́n ní àwọn fẹ́ rí mi. Mo wá béèrè pé kí lẹ fẹ́ rí mi fún? Ṣé kò sí wàhálà? Kí ló ṣẹlẹ̀ o? Wọ́n ní kò sí nǹkan kan. Mo ní à, ìgbà tí mo ti ráwọn ilé, ó ṣàmà ní nǹkan tí ó ṣẹlẹ̀, bóyá wọ́n ti wá. Ẹ̀gbọ́n yẹn náà nìyẹn. Ẹ̀gbọ́n yẹn ṣáà sọ pé kò sí wàhálà. Mo wá ṣàlàyé fún wọn pé
Ìyàwó yín máa ń mọ̀ gógóró gan ni?
Gidi gan, mo dẹ̀ máa ń sọ fún.
Ṣé lóòótọ́ ni? Ṣé mọ́mí yín máa ń mọ̀ gógóró?
Èmi ò mọ̀ bóyá wọ́n mú àbí wọn kì í mú o, tó pé nǹkan tèmi mọ̀ tó ṣẹlẹ̀, àtìgbà tó ti da minerals wọn tó fi la kíní yẹn mọ́ wọn, àtìgbà yẹn ni mẹ́mi ò tí gbádùn. Ọjọ́ tó Ẹjẹ́ sàn kọ́ ọjọ́ tó tún wá gan mọ́lé yẹn, èmi mo gbé wọn wálé.
Dad, ẹlẹ́rìí wà.
Nígbà tí mo gbé wọn wálé yẹn, wọ́n nà mí pé kí ló tí mi fi fi wọ́n sílẹ̀ ní hospital yẹn. Ẹ lè béèrè lọ́wọ́ àwọn àbúrò Àwọn dókítà yẹn ló ní pé nǹkan mi lè lọ ṣẹlẹ̀, pé kí n gbé wọn wá sílé.
Kí ló tó ṣe gbé wọn wálé?
Wọ́n fún mi lówó pé kí n fi gbé wọn wá sílé. Wọ́n wá náà pé kí ló tèmi fi gbé wọn wá sílé. Ó wá di alẹ́ ọjọ́ yẹn.
Ẹ dúró, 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 dúró. Let's you see, èmi máa ń láì kéèyàn sòdodo.
Bẹ́ẹ̀ni.
O lè má rà fún mọ́mí ẹ̀ rí.
Èmi ò rà fún wọn rí. Èmi kọ́.
But ó mọ̀ pé mọ́mí ẹ̀ máa ń mú ògógóró.
Mi mọ̀ bóyá wọ́n máa mú. Èmi máa lọ bí iṣẹ́, mo máa lọ kọ́ṣẹ́ tèmi.
Wọn ò mórí lójú ẹ̀ rárá.
Wọn mú rí lójú mi.
Mọ́mí ẹ̀ ò mọ̀ ògógóró rí?
Tó fi tó fi mọ́ last born.
Tó tún jẹ́
Wọ́n ní daddy mi ló kàn wọ́n.
Ẹgbẹ́ microphone sọmọ ẹ lẹ́nu.
Wọ́n sọ pé daddy mi ló máa ń kọ́ àwọn bó ṣe máa ń mú gògóró.
Ń dádì ẹ̀ ló kọ́ àwọn.
Wọ́n ní kó tó bí ẹ̀gbọ́n mi, kó tó bí gbogbo wa, wọ́n ti máa ń kọ́ àwọn bó ṣe máa ń mú gògóró. Ó ti wá mọ́ wọn lára.
Ok.
Láì ṣiṣẹ́ ń bí rí sí.
Jẹ́bírí ní sọ ògógóró ni.
Mi kọ́ lógógóró sà, ọmọ Ìlọrin ni. Ìlọrin, Èkó mo ti fẹ́.
Mo dẹ̀ lọ́gọ́ mọ́mọ́yọ̀, mo lọ tọrọ ẹ̀. Àtìgbà tá a dẹ̀ ti fẹ́ra, a máa ń jà.
Lẹ́tà ń gbé yẹn lẹ́kọ̀ọ́.
Bàbá mi
Family house ni.
Bàbá mi ló kọ. Ìgbà tí mo dẹ̀ ti Èkó dé, ìbẹ̀rẹ̀ adé sí.
Ok, ṣẹ́yìn nìkan bàbá yín bí ni?
Èmi nìkan kọ́ sà, ọmọ mẹ́jọ ni bàbá mi bí, ọkùnrin méjì.
Ẹ̀yin nìkan lẹ wá wà níbẹ̀ nínú ọmọ bàbá yín?
Ṣé nílé yẹn? Ọmọ ẹ nínú ọmọ bàbá mi àti ìyá mi, èmi ni last born, èmi nìkan ni mo wà nílé yẹn pẹ̀lú ọmọ bàbá mi ẹyọ kan, kì í ṣe ìyá mi ló bí.
Ní ẹlẹ́ẹ̀lẹ́ àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ ìlú bàbá yín?
Ọmọ Ìbàdàn bíbá yẹn ni, ọmọ Poyọ̀sà, Sunday Olúmikan. Ibi tó ń mú mi mọ̀ nìyẹn.
Ẹ mọ̀lú bàbá yín, I tell you.
Ẹ opó ni mo mọ̀ ṣáná fi mí mọ̀.
Ẹ ìsọmọ Ìbàdàn.
Ẹ.
I tell you, kò sí ẹni tí ń jẹ́ Olúmikan nìbàdàn. Ẹ bá ti gbórúkọ Ìbàdàn, ẹ ti mọ̀ àwọn ọkọ̀ tó jẹ́ pé ó dùn pé ó nítumọ̀, ó ní tí ẹ so mọ́ tẹ́ fi mọ̀ pé tí wọ́n fi sọ ni Olúmikan ò sí Ìbàdàn bí ṣe wùlé ọmọ lọ́mọ Ìbàdàn o, kò sí Olúmikan Ìbàdàn. Bóyá àwọn bàbá yín ti dé Ìbàdàn ti pẹ́, tó wá jẹ́ pé ibi tí wọ́n dé sí nìyẹn.
Wọ́n bí mi síbẹ̀.
Tán wá bí ẹ̀yin sí tẹ́ wá mọ̀ ìdí ni ẹ fi mọ̀ sọ pé Ìbàdàn tó ṣẹlẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ sọ pé ẹ̀yin sí Ìbàdàn nísìnyí, ilé ìwò náà ló kù tẹ́ ẹ mọ̀ ẹ mọ̀ lémi nà ó.
Ọ̀ mi dé Ìbàdàn náà nìkan ni.
Kò síbi tí Ìbàdàn ò gbà.
Lẹ́yìn ìlú ìyá mi, Ìjẹ̀bú, Ìjẹ̀bú Òde, ọmọ tá ń tẹ̀bọ̀.
Àgbo àwọn orúkọ gan tún wá bá bẹ̀ gan mu ju Ìbàdàn lọ. Tẹ́ bá lólùmí kàn ní tẹ́ níjẹ̀bú ní, àá sì fara mọ́ pé orúkọ ń bá bẹ̀ mu. Olúmikan ìsọ orúkọ Ìbàdàn. Èèyàn kan ní Olúmikan sound like Ondo name. Orúkọ yẹn sọ orúkọ Ìbàdàn anyway. Ah, tẹ́ bá ti dákọ̀ Ìbàdàn á mọ̀. But Mr. Olúmikan,
Sá.